Guys, ah, a ti ṣoore láyé.
Ẹjọ́ gbé lọ, ẹjọ́. Mo fẹ́ lò ní ẹjọ́.
Shut up! Hey guys, let's go, let's go.
Ẹ̀gbọ́n.
Let's go.
Ẹ olè.
Shut up!
Ẹjọ́.
Shoot her, shoot her.
Ẹjọ́.
Yes. Who is that? Oh, Mary, come in.
Yes, I know.
Mary, Mary.
Káàsán.
How are you doing? Sit down, sit down, sit down. Ọjọ́ mẹ́ta.
Yes, I'm aware.
Ó máa pẹ́ tí mo rí ẹ, kí ló dé? Ṣé o sá fún mi?
Ó ga ọ̀. Iṣẹ́ Ọlọ́run ni. Mo kàn ní
Iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ ọ̀dọ́ ni.
Ok o. Báwo lẹ ní everything?
Fine, fine.
Pẹ̀lẹ́.
Chief, ẹ jọ̀ọ́, nǹkan tí mo wá rí fún, mo ní ìdí àwọn owó kan. So owó yẹn ló jẹ́ kí n wá sọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè help mi, ẹ yá mi ni, màá fún yín.
Jọ, owó tó ní ìdí á tó bí èlò?
Ojú 50,000 náà.
50 what? 50,000. 50,000, just a chicken change ló ń sọ fún mi pé o ní ìdí owó bẹ́ẹ̀ ni pé 1 million, 3 million. Ah my God, 50,000. Torí 50,000 ló ṣe ń dààmú ara ẹ kiri. Mary, just little little change tó yẹ pé a máa ń fún àwọn ọmọ kan fi lọ fix ní wọn, kan fi lọ fix orí wọn, kan fi lọ ṣeré. 50,000 ò tó nǹkan tó máa máa kọ́ ọkàn sókè torí ẹ̀. Alábàjọ tí wọ́n sọ wípé ẹni tí ò bá mọ bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe là, ó máa sáré kú ni. Sí àwọn àgbà ló ń kòwe tí wọ́n sọ wípé bí ọmọdé bá mọ ọwọ́ wẹ̀, á bá àgbà jẹun. Tó o bá mọ nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe, àwọn owó tó torí ẹ̀ ń sáré kiri yìí, ó kàn jẹ́ nǹkan tó máa máa gbà for free. But torí pé ò mọ nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ló ṣe ń ṣàkiri. Wọ́n fẹ́ yá 50,000. God forbid, èmi máa yá ẹ ní 50,000. Mo máa fún ẹ ní. Kò tó nǹkan tí màá fún ẹ, mo lè fún ẹ ní 1 million. So tó bá mọ nǹkan táwọn ẹgbẹ́ ẹ ń ṣe tán fi ń gbowó, wàá kàn sí owó tó ń béèrè yìí, chicken amount ni wàá gbà freely. Ẹ wàá gbà freely. Ó kàn jẹ́ pé nǹkan kékeré bẹ́ẹ̀ ló kàn máa ṣe fún mi. Mo lè fún ẹ ní 500,000. Yes. Tó bá kàn ṣe nǹkan tí you just offer me your body, ká kàn wọlé ká jáde.
Eh, my body?
Eh.
As how, sir?
Are you kidding me? Mary, ó ń sọ fún mi pé o mọ nǹkan tí mò ń sọ. Àsìnkájọ máa wọlé ká máa jáde.
Wọlé jáde. Bí ti báwo ẹ̀ láyé mi kò yé mi.
Ah. Oh. Mary, ó kì í sọmọdé náà. As in, nǹkan tí mò ń try àti sọ ni pé kájọ máa.
Ẹ ṣé tó pé mo béèrè owó lọ́wọ́ yín báyìí? Ṣé torí ẹ̀ lẹ́ fi dì í mú fọwọ́ pa mí lára? Kí nìyẹn gbọ́dọ̀ gbọ́dọ̀? Torí owó 50,000 péré. Ah, ó ga lára yín o.
Mary, èmi mo
Ẹ̀yin àwọn tó tiẹ̀ lówó igan ẹ tẹ̀ wá bú. Ah,
Èmi ló máa ń bá sọ̀rọ̀, Mary.
Owó tẹ̀ bá lè fún mi, ẹ sọ pé ẹ lè fún mi.
Ṣé o rò pé màá fún ẹ lówó mi bẹ́ẹ̀ just like that?
Ẹ lè fún mi, tẹ̀ bá lè fún mi, ẹ lè dákẹ́. Owó ní ká wá fọ́ pa mí lára.
Èmi ló ń sọ fún pé kó dákẹ́.
Mary, Tẹ̀ bá lè fún mi, ẹ máa sọ pé ẹ lè fún mi.
Mary,
Kí n máa lọ. Owó ní.
Mary, kí ló ń ṣe? Èmi ló ń bá sọ̀rọ̀.
Ẹ kó ayé lọ́jọ́. Ó sì.
Yẹ̀yẹ́yẹ̀yẹ̀. O fẹ́ wá gbowó mi lọ àbí? O kàn fẹ́ gbowó mi lọ just like that. You are not serious. Mo ṣe sí owó kí n tó rówó mi. Tó o bá dẹ̀ mọ báwọn ẹgbẹ́ ẹ ṣe ń ṣe bó ṣe máa ṣe ti wàhálà ti ẹ nìyẹn. Tí wàá kàn wọlé, wàá gbowó, wàá wọlé, wàá gbowó. Kí ló tún kù? Ṣó bàwé mímọ́ jẹ́ ni?
Gbàgbé lè yóò tí ní ìlú.
Sister Mary, ṣé torí owó ọjọ́ inú ló jẹ́ kẹ́ ṣe òfin ṣe
Ga o, ga o, àbúrò òkúta lọ́kàn mi. Mo ti wo ní ìtẹ́ mọ̀ mo ti lọ́sẹ̀ sí mi.
Ẹ bá wá nǹkan ṣe sí. Ẹ lọ wá nǹkan ṣe sí. Ẹ ṣáà find any mistake if you get owó ìjọjọ. Ẹ get it.
Ó mọ lọ bá chief kan.
Ẹ chief.
Chief ẹ ló wá sọ fún mi pé kíní kan o, àyàfi o, tó bá bá mi sùn o, kó tó lè fún mi lówó o. Mo ní ẹ̀ kò lè possible. Báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? Ṣé ni mo bínú fílẹ̀, mo tiẹ̀ fílẹ̀.
Mi ì lè sọ fún ẹ bóyá kò agree, bóyá kò má agree. Tó bá kọ wá sí ẹ, kò dá. Tó bá kẹ̀yìn sí ẹ, kò dá. Tó bá kún ìwọ nìkan, ohun tí ò dá rẹ̀. Tí èmi ṣá mọ̀ ní pé kẹ́ find any means tẹ́ lè fi get owó ẹ jọ̀ọ́, tí òun kò ní pẹ́ jì.
Well, mo ti gbọ́. Ó ṣe. No problem.
Ẹ ṣáà find any means tẹ́ bá fi lè get owó ẹ jọ̀ọ́. Kẹ́ ẹ sùn.
Mà ga báyìí o. Ẹ́ kí ni mo tiẹ̀ fẹ́ wá ṣe? Kí ni kí n wá ṣe báyìí? Ah, Ọlọ́run, mo ṣàánú fún mi.
Tó bá kọ wá sí ẹ, kò dá. Tó bá kẹ̀yìn sí ẹ, kò dá. Tó bá kún ìwọ nìkan, ohun tí ò dá rẹ̀. Tí èmi ṣá mọ̀ ní pé kẹ́ find any means tẹ́ lè fi get owó ẹ jọ̀ọ́, tí òun kò ní pẹ́ jì.
Àbí kí n tiẹ̀ lọ ṣe nǹkan tí Chief fẹ́ ni? So n bá tiẹ̀ ṣe, màá ṣáà get owó yìí. Ó lè jẹ́ nǹkan tí màá ṣe nìyẹn o. Because ah, I'm tired. I'm tired. Nǹkan tí màá ṣe nìyẹn. Nǹkan tí màá ṣe nìyẹn.
Hello, Becky. Báwo ni? But kí ló dé ó yẹ kó ti yọjú sí mi náà? Becky, don't betray me, Becky. Okay, ṣá. Ẹ tó bá ti fẹ́ wá ọ̀rẹ́ mi, hold on, hold on, má pẹ́ padà. Yes, who is that? Come in.
Chief, chief.
Ah!
Chief, chief.
Mary, You again?
Yes, sir.
Ah, sit down. Ah, ṣé kò sí o?
Ẹ má bínú jọ gbogbo àwọn ọdún.
Ah, sí. Èmi ò bínú. Èmi mọ̀ kó sì máa padà wá. Mi ò bínú. Ó kàn yẹ pé bó ṣe lọ ń jágbe mọ́ mi lọ́jọ́ yẹn kò dáa. Ẹ kí la wá rí gbọ́ báyìí? Aha, you see. See now. You see. Ẹ̀yin lẹ máa ma fìyà jẹra yín. Ẹ máa ma sá kiri ibi tí ò sówó. Tó o torí ẹ̀ sá kiri tí wàá kàn wọ́ tí wàá kàn gbowó, wàá máa gbowó bẹ̀ yẹn. O ti ní ATM card nìyẹn, wàá máa kọ owó all the time ni. Tó ti yé ọmọ kan tó ṣẹlẹ̀. Tó bá ti yá, kò ní pẹ́. Tó ti yé ẹ.
Aago 11.
Favour.
Ẹ káàsán.
Báwo ni? Sister ẹ̀ ń kọ́? Ìgbà wo ló jáde?
Àárọ̀ yìí ló jáde.
Ìgbà wo ló máa dé?
Kò dẹ̀ sọ fún mi ìgbà tó máa dé. But ó sọ pé òun ò ní pẹ́ dé.
Tó bá ti dé, bá mi sọ fún pé mo béèrè ẹ̀.
Mo kọrin kan nígbà kan pé ọkàn ẹlẹ́gbin láàrin ènìyàn mímọ́.
Hello? Lukman.
Ènìyàn lè wà nínú ìjọ.
Lukman, ìgbà mélòó ni mo pè ẹ́?
Ó sì jẹ́ olórí
Ilẹ̀kùn yẹn, bá mi tì í pa dáadáa.
Ènìyàn lè wà nínú
Tí mbọ́ọ̀dì ọba bá bèrè mi, sọ pé mi ò sí ilé, sọ pé mo ti lọ sí Amẹ́ríkà.
Ọ̀ṣà Ó lè má tako ẹ̀bùn ayé wọn.
Aha, ẹ ò ti yẹ.
Akọrin ẹlẹ́gbin ó lè má tako ẹ̀bùn ayé wọn. Wọ́n tún lè máa fèdè fọ̀, ṣùgbọ́n ayé wọn kún fún ẹ̀gbin. Jáde lọ ká má ṣe ká ọmọ mọ̀mọ́ Kírísítẹ́nì ẹlẹ́gbin. Ìwọ kankan lọ̀rọ̀ yìí bá wí.